Yorùbá, ẹ káàárọ̀, káàsán, káalẹ́ níbi gbogbo káàkiri. Ṣé dáadáa la wà? Gbogbo ilé ńkọ́? Orúkọ èmi ọmọ yín tí ń sọ̀rọ̀ ní Tájú Àdìsá. Àkíyèsí ọ̀rọ̀ ni mo mú wá. Ọmọ Yorùbá o, àwa là ń ṣera wa. Ọ̀rọ̀ Awíkoko ni mo mú wá, àbí Awíkàkà ní orúkọ rẹ̀ ń jẹ́. Ẹ sì fura gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ẹ gbọ́ sí Awíkoko yìí lóòótọ́ ọmọ Yorùbá ni àbí ìfarajọ? Kí ni Awíkoko fẹ́ gbà níbi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n rán Awíkoko sílẹ̀ Yorùbá ni àbó òun gangan ní ṣe tinú ara rẹ̀? Awíkoko, Awíkoko, Awíkoko kọ́ lọ́rọ̀ gbọ́. Ó ní tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ sọ fún Awíkoko pé ẹni ó wírú ẹ̀ lánàá ń bẹ ní kòtò, ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Awíkoko ò sì sinmi agbájá. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ojú ẹkùn iná, ìrù ẹkùn ìjàngbọ̀n. Ọ̀dà mò ń bọ̀. Mo kí ọmọ Yorùbá lápapọ̀ ní tilé toko, lájò nílé káàkiri gbogbo òkè òkun. Ọ̀rọ̀ Yorùbá tó fura sí àti gbogbo àwọn mọ̀nàfìkì inú wa. Ọ̀rọ̀ nípa ìjà Aláàfin, ikú bàbá yèyé àti aláṣẹ kejì òòṣà bàbá wa Ọ̀ọ̀ni. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọmọ mọra rẹ̀, bàbá sì mọra rẹ̀. Aláàfin ò tako Ilé Ifẹ̀, kò sì tako ipò Ọ̀ọ̀ni. Ọ̀rọ̀ nípa síwájú iná ní ń bẹ láàrin wọn. Bàbá wa ní sọ̀tẹ̀ tá a ní ṣèké, gbogbo ọmọ Yorùbá, gbogbo alamàgbà. Lóòótọ́ Ilé Ifẹ̀ làkọ́dá, àjiyàn sí, àmọ́ Odùduwà tó jẹ́ baba ńlá bàbá gbogbo ọmọ Yorùbá, ọmọ méje péré ló bí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo wa náà la mọ ibi tí àwọn ọmọ yìí wà tí wọ́n ti ń sọlá wọn. Ọ̀ọ̀ni of Ifẹ̀, nínú ọmọ èwo làwọn ti jáde nínú méjèèje yìí tá a fi pè wọ́n ní ọmọ ọmọ Oòduà? Abọ́ rẹ̀ ni àwọn Ọ̀ọ̀ni ń jẹ́ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Kábíyèsí Aláàfin iná ní ọba Ọ̀yọ́ ń jẹ́, tí a sì rí ọba kọ́ba míì tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọba pọ̀ nílẹ̀ Yorùbá, kábíyèsí pọ̀ nílẹ̀ Yorùbá, àmọ́ Aláàfin ọ̀kan ni. Ọba lọ́ba Ìbàdàn, ọba lọ́ba Àkòyí, ọba lọ́ba Ògbómọ̀ṣọ́, kódà bẹ́ẹ̀ ọba lọ́ba Ọ̀fà. Ọba ń bẹ lẹ́rìn ilé, ọba ń bẹ ń Jẹ̀bú, ọba ń bẹ ń Jẹ̀ṣà. Olú ayé pọ̀ káàkiri. Àmọ́ o, Aláàfin kò pé méjì, Aláàfin Ọ̀yọ́ nìkan ní ń bẹ. Kí ni ìdí tí ọba Ọ̀yọ́ fi ń jẹ́ Aláàfin tẹ́lòmí ọba jẹ́ dòní? Ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú. Gbogbo àpìtàn rọ́, gbogbo àpìtàn mọ̀náfìkì, á pàdé wájú, á sì ṣàlàyé rẹ̀ fún gbogbo wa. Aláàfin ò ṣe é rí fín, Aláàfin ò ṣe é kàn lábùkù. Gbogbo ẹni ọba ka Aláàfin lábùkù, ọ̀tá Ọlọ́run ni. Àwọn ọba Ilé Ifẹ̀, àwọn ni wọ́n dá ìjà yìí sílẹ̀, gbogbo wa lóye, nítorí wípé Ilé Ifẹ̀ ni àwọn olóṣèlú gbà láti máa kọwọ́ bọ ipò lọ́balọ́ba nílẹ̀ Nàìjíríà.
Bákan náà la mọ̀ wípé gbogbo agbára ilẹ̀ Yorùbá ọwọ́ Aláàfin ló wà látẹ̀yìnwá kó tó dòní. Ìtàn irọ́ wo lẹ̀ wá ń pa? Ọ̀rọ̀ mọ̀nàfìkì wo lẹ̀ ń sọ nígbà tí gbogbo wa mọ̀ tí ìtàn ò sì parẹ́? Awólọ́wọ̀ ló da ètò àwọn lọ́balọ́ba rú nílẹ̀ Yorùbá nígbà tó yọ Aláàfin bàbá ti kú bàbá yèyé Kábíyèsí Ọba Lámídì nípò nítorí ọ̀rọ̀ òṣèlú tí wọ́n fi gbé Ọ̀ọ̀ni ìgbà náà. Wọ́n gbé agbára Ọ̀yọ́ lé lọ́wọ́, agbára á sí kúrò lọ́yọ̀ọ́ nípa ọ̀rọ̀ òṣèlú lọ sílé Ifẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ lágbára ti wà nílé Ifẹ̀ tẹ́lẹ̀ ni kólóṣèlú ó tó kọ́wọ́ bọ̀, káwólọ́wọ̀ ó tó kọ́wọ́ bọ̀, àbí Ọ̀yọ́ ilé lágbà? Ọ̀yọ́ Empire ọ̀tọ̀ lọ́yọ́ ilé, ọ̀tọ̀ ni Ọ̀yọ́ Empire. Ìyàtọ̀ tí ń bẹ láàrin Ọ̀yọ́ ilé àti Ọ̀yọ́ Empire, ẹ fàpèrè tẹ́ẹ̀dì kẹ́ ẹ wá gbọ́. Ọ̀yọ́ ilé lọ́yọ́ ilé ń jẹ́, bí Ògbómọ̀ṣọ́ ṣe ń jẹ́ Ògbómọ̀ṣọ́, bí Ilé-Ifẹ̀ ṣe ń jẹ́ Ilé-Ifẹ̀, bí gbogbo ìlú ṣe ń jẹ́ orúkọ ìlú kọ̀ọ̀kan. Àmọ́ n tó so gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ òun náà ni Ọ̀yọ́ Empire. Ní ọdún tí Ọ̀yọ́ Empire gbéra sọ, níbo ni Ilé-Ifẹ̀ wà? Ṣé bí abẹ́ Ọ̀yọ́ Empire ni wọ́n wà? Níbo ni gbogbo ilẹ̀ Yorùbá yòókù náà wà? Ọ̀yọ́ Empire lájọ wa títí tó fi dé ìlú Ìlọrin tí wọ́n ń pè ní Bodè níjọ́ náà lọ́hùn. Bàbá wa Kábíyèsí Adéyẹmí Lámídì, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, igbákejì òòṣà, ọba kó tó dọba, ọmọ ọba, ọmọ ọmọ ọba, kó tó dọba ló ti mọ̀ sí ọba, kó tó dọba ló ti mọ̀ wá ọba, kó tó dọba ló ti mọ bí wọ́n ti sọlá. Ọláwùmí ni Ọláwùmí tó padà wá dọba. Gbogbo fìtínà tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Aláàfin Lámídì ikú bàbá yèyé ọlọ́lẹ̀ bẹ Ọọ̀ni? Lẹ́yìn ìgbà tí Ọbásanjọ́ tó pe àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin kàkàkàkà ilẹ̀ Yorùbá yìí tán, Ọbásanjọ́ ló pè wọ́n ni àbí ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ikú bàbá yèyé lọ́lọ́lẹ̀ bẹ Ọọ̀ni fún ara rẹ̀? Ṣé bí pírẹsidẹ́ntì Ọbásanjọ́ òun ló pe àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó pe Aláàfin, ó pe Àwùjalẹ̀, ó pe Aláké of Aké, bẹ́ẹ̀ náà ló pe Ọọ̀ni Ilé-Ifẹ̀. Kábíyèsí o. Awíkoko ọ̀rẹ́ gan leléyìí. Níjọ́ tí bàbá wa Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ọba Lámídì ikú bàbá yèyé ń bẹ láyé, Awíkoko ò rí àkíyèsí. Ó sì lè jẹ́ pé nígbà tí bàbá wàjà tán làwíkoko tó rọ́rọ̀ sọ lérí ọ̀rọ̀ òkú. Awíkoko, èyí tó ń ṣe yìí mọ̀náfìkì ni wọ́n ń pè é, ọ̀dàlẹ̀ abalẹ́jẹ́ bọ̀nàjẹ́, nítorí wípé ọ̀ ń bẹ láyé nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, tí wọ́n ń ṣe gbogbo àlàyé yìí. Kí ló dé tó jáde ńjọ́ náà kó o fèsì àbí kó o mú òdodo wá nínú rọ́tọ̀ sọ pé Aláàfin Ọ̀yọ́ pa lẹ́nu rẹ̀ Awíkoko?
Ọ̀rọ̀ tó ju ẹnu bàbá rẹ lọ làwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, àti pé kò sódodo kankan nínú tó ń sọ, nítorí pé ìjọ tí kábíyèsí Aláàfin Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí bàbá ń bẹ láyé ọ̀sọ̀rọ̀ náà, tó bá wá ń sọ lónìí, ta ni ó fèsì rẹ̀? Awíkókó. Ibi tẹ́ ti mọ̀ pé Awíkókó ò ní làákàyè, kò sì mọ tí ń wí, ibẹ̀ níbi títí ń pe àwọn ìlú kọ̀ọ̀kan lẹ́ńpáyà. Ṣé ìlú lẹ́ńpáyà ni àbí àwùjọ? Nítorí wípé ó fẹ́ dé adé aládé fẹ́ni tí ò yẹ. Tá a máa ń sọ nípa Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire, kò túmọ̀ pé gbogbo ìlú ni empire, nítorí wípé Ilé Ifẹ̀ òun ni tọ̀ni, Ìbàdàn òun ni tolúbàdàn, Ẹ̀gbá Aláké òun ni tọba Aláké, Àwùjalẹ̀ òun ni tAbẹ́òkúta, Benin òun ni tọba Benin. Àmọ́ Ọ̀yọ́ Empire òun ló jọba lórí gbogbo wọn. Tí kábíyèsí tó bá jẹ lóde Ọ̀yọ́ tí wọ́n ń sọ lálábẹ́ gbogbo wọn. Kábíyèsí o, ikú bàbá yèyé. Ọ̀yọ́ ilé ń bẹ gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ Empire wà. Ọ̀yọ́ ilé òun ní bẹ lẹ́gbẹ̀ẹ́ Ìgbẹ́tì. Ọ̀yọ́ Empire tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ní tó túmọ̀ sí ni pé olórí gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Awíkókó ọmọ tó ń sọ. Lóòótọ́ bí baba Aláàfin ti wí, ikú bàbá yèyé Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, nípa kábíyèsí Ọọ̀ni Okùn Adé Síjú Adé, wípé àwọn ni wọ́n dá wàhálà lẹ̀. Kò sí nǹkan kan tí kábíyèsí Aláàfin fi wí bẹ́ẹ̀ ju pé ọ̀dọ̀ wọn làwọn olóṣèlú gbà láti kọwọ́ bọlá ilẹ̀ Yorùbá lọ. Bẹ́ẹ̀ iná ló jẹ́ kí wọ́n sọ fún ará Ọ̀yọ́, èrò Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ wípé ńkọ́ o, ìṣẹ̀dálẹ̀ àwọn baba ńlá baba wa ó ti pèsè ohun rere kalẹ̀ fún wọn. Awíkókó, ṣé ìṣẹ̀dálẹ̀ àwọn baba títí ẹ kò pèsè rere kalẹ̀ ni ló fi sọ pọ́rọ̀ tí wọ́n ń sọ kò dáa? Nítorí pé Aláàfin sọ pé ajá ní ń gbó, òní rárá. Pẹ̀lú tó wá ń wí tí ọba Lámídì Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n fi sọ fún bàbá kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Okùn Adé Síjú Adé wípé ajá ní ń gbó, ọba sọ́ba ni. Ahọ́n Adéyẹmí kábíyèsí Aláàfin, ahọ́n òòṣà ni, òòṣà ní sì ń bá wí. Kí ni tìwọ Awíkókó tó jámọ́ kankan táwọn tó bí ọ náà jámọ́ nǹkan? Bàbá wa kábíyèsí Alówólódù, ikú bàbá yèyé Adéyẹmí aláàkọ́kọ́, lóòótọ́ ni àwọn àtọ̀ní kan ọjà, bẹ́ẹ̀ sì làwọn àtọba kan ọjà. Àmọ́ ńgbà tó di ti kábíyèsí Aláàfin Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì tíjà dé, ṣé ń tí àwọn olóṣèlú tí wọ́n lo kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Okùn Adé Síjú Adé fún sọ́dà fúnlẹ̀ Yorùbá Awíkókó? Nítorí náà ọ̀pọ̀rọ̀ págbọ̀n tó bá tún di nígbà míì ẹ tún máa gbọ́ mi. Èmi lọmọ onílọrin Àfọ̀njá, ìlú tó tóbi tí ò léegun.
Ẹ̀sìn lẹ́gùn lé wa, ọkọ̀ lóró rẹ̀, ọmọ Àfọ̀njá ká lọlé, Ọ̀yọ́ dùn joyin lọ. Kábíyèsí Aláàfin o, kábíyèsí Aláàfin o, kábíyèsí Aláàfin o.